نحمده ونستعينه ونستغفره ونؤمن بالله ونتوكل عليه. نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه وسلم. Adọ́pẹ́ fún Ọlọ́run, ọba tí ó ṣọ́ wa di dédé àsìkò yìí, ọba ọ̀gá àgbà, ọba tó tóbi tí ò sí ohun tó tóbi tó. Ọlọ́run ọba náà ni ọpẹ́ tọ́ sí. Inna la nuhsi thana'an alayka anta kama asnayta ala nafsik. A lè yìn rẹ Ọlọ́run, a lè kí rẹ Ọlọ́run gẹ́gẹ́ bí kí ti tọ́ sí rẹ Ọlọ́run. Bí kò ṣe pé ìwọ náà ló lè kí rẹ bí kíkí ti tó sí rẹ Ọlọ́run. Ní àwọn màláíkà bẹ́lọ̀ ń ṣe dá wọn, láti ìgbà tọ́lọ́run ti dá wọn táyé ò fi parẹ́, àwọn míì wà lórí ìforíkanlẹ̀, àwọn míì wà lórí ìdúró, àwọn míì wà lórí ìjókòó, àwọn míì wà lórí ìrùkú. Bí wọ́n sì ṣe máa wà nìyẹn tálùkì àwọn Ọlọ́run ò fi dé. Tí wọ́n bá tún wá ṣe tán, tọ́lọ́run bá tún wá ní ó yá kí wọ́n dìde, wọ́n tún máa sọ fọ́lọ́run pé lan usi sanaan aleik anta kama asnaita ala nafsik. A lè sìn ẹ́, a lè yìn ẹ́, a lè gbé ẹ tóbi gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe tó, bí kò ṣe pé àfi kí Ọlọ́run bá gbà sí àyè kíkí bẹ́ẹ̀. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó máa bá wọn ará ilé ànábì, kó máa bá wọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tó bá fẹsẹ̀ wọn lójú ọ̀nà rẹ̀ títí di ọjọ́ ìgbéǹde alkiyama. Orúkọ mi ní Suleiman Jibril Abdullahi Bello, tí ẹ lè pè in short ní Suleiman Bello, àti mo jẹ́ mufasiru àgbà fún gbogbo ìlú Àgélété Ìkòyí ní agbègbè Ibà, tí apá kan rẹ̀ jẹ́ Lagos, apá kan rẹ̀ jẹ́ Ogun State. Ohun tí a máa fi bára wa sọ̀rọ̀ ní èní, òun náà ni nǹkan tí a pè ní odidi ẹ̀sìn. Odidi ẹ̀sìn tá a wá wí yìí, a kàn mú abala kan ń bẹ̀. Ọlọ́run sọ nínú Al-Qur'an, ní Quran chapter 5 verse 3, Suratul Maida. Ọlọ́run tí ń sọ àwọn ọ̀rọ̀ kan bọ̀, Ọlọ́run wá sọ pé al-yawm, Ọlọ́run ní lẹ́nìí, akmaltu lakum dinakum, èmi Ọlọ́run ti complete ẹ̀sìn fún yín, mo ti parí ẹ̀. Tí wọ́n bá fi kún, mi ò ní gbà á, tí wọ́n bá yọ kó mẹ́, mi ò ní gbà á. Watmamtu aleikum ni'mati, mo dẹ̀ ti parí ìdẹ̀ra mi lé yín lórí. Raditu lakumul Islam dinan, mo dẹ̀ ti yọ́nú sí Islam fún yín gẹ́gẹ́ bí ẹ̀sìn. Ọ̀rọ̀ kan wà ń bẹ̀ ta lè pè ní clause, akmaltu lakum dinakum, I have completed your religion for you. Tá bá sọ pé nǹkan complete, ó láti láwọn nǹkan tá kó síbẹ̀ tó fi dódídí. Tí ò bá pé, a ní pé lódídí bí èèyàn ń sìn, ó láti lójú, kó lápá, kó létí, kó lẹ́sẹ̀, kó lọ́wọ́. Bí kan bá ti dín bẹ́ẹ̀, a ní pè ní complete èèyàn, a ní páàtì kan ti dín lára ẹ̀. Ọlọ́mọ fi ṣàdánwò fún wa. Kí wá ní àwọn nǹkan tí a lè pè ní odidi ẹ̀sìn tẹ́sìn kó sínú? Ẹ̀sìn kó nǹkan márùn sínú kó tó lè jódidi. Ẹni tó wá fẹ́ lódidi ẹ̀sìn mú dọ́dọ̀ Ọlọ́run, tí ó dé tọ́lọ́run ó kí káàbọ̀, tí ó sì fi sí ọgbà àdẹ̀ra nínú àlìjẹ́nnà, àbí kó mú márààrún pé. Tí márààrún ò bá pé, Ọlọ́run ọba ò ní gba ẹ̀sìn yẹn lọ́wọ́ ẹ̀. Àkọ́kọ́ òun ni al-imanul yakin, ìgbàgbọ́ tó dáni lójú nínú Ọlọ́run. Ó gbọ́dọ̀ dá ẹ lójú pé ọ̀kan lọ́lọ́run, ó gbọ́dọ̀ ṣe iyèméjì. Ó gbọ́dọ̀ dá ẹ lójú póun ló dá sánmà, ló dálẹ̀, ló rán àwọn òjíṣẹ́ wá. Tí iyèméjì bá ti wà ń bẹ̀, tó tún dáùtì nípa Ọlọ́run, ò tí ní iman. Àbó ń dáùtì nípa òjíṣẹ́ Ọlọ́run. Ẹnìkan náà, àlùfáà ní sọ fún àwọn èèyàn jọ kan pé ẹ̀ ṣe bí akọ̀tí ẹ̀ ń sọ pé ànábì gan ni ànábì gbẹ̀yìn ni, ṣé ó wà nù Quran ni? Irú ẹnìyẹn ò tí ní ìmọ̀nù, nítorí pé ohun tí Ọlọ́run àtòjíṣẹ́ ẹ̀ sọ, ó níyèméjì ń pa ẹ̀. Àfáà kan wọ́n wà ń bẹ àṣọ́rọ̀ yẹn tọ̀ọ̀tì ẹ̀.
Ṣé Ọlọ́run wà pa yàrá bí parọ́ ni? Ó gbọ́dọ̀ wá ní Quran. Òun wá lọ jókòó ti Quran, ó wá bẹ̀rẹ̀ sí kà lóní bí ó bá gbà òun bí ọjọ́ 7, òun á farabalẹ̀ kà á tán. Ó wá ń kà lọ wá lọ ní Suratul Ahzab pípọ̀ ànábì wa Muhammad òun ni Khatimul Anbiya, òpin àwọn ànábì. So èèyàn gbọ́dọ̀ níyèméjì nínú Ọlọ́run, nípa ìgbàgbọ́ nínú Ọlọ́run àti gbogbo ohun tó ní ká nígbàgbọ́ sí. Ẹlẹ́ẹ̀kejì òun ni al-ibadatul mukhlasa. Èèyàn gbọ́dọ̀ jọ́sìn fún Ọlọ́run pẹ̀lú ẹ̀mí òdodo. You worship your Lord with sincerity. Téèyàn ò bá ti sin Ọlọ́run pẹ̀lú sincerity, tó bá dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní kíkàbọ̀, kò jọ́sìn fún Ọlọ́run ní ẹ̀sìn ẹ̀ ò pé. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni al-akhlaqul karima. Béèyàn bá ń ṣẹ̀sìn, ó gbọ́dọ̀ níwà tó dáa. Bíwà yẹn ò bá dáa, tó bá dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀. Èyí Ọlọ́run ní èyí tó tẹ̀wọ̀n jù nínú iṣẹ́ rẹ̀ ọmọ ẹ̀dá Ádámọ̀ kò sí tó tó ìwà tó dáa. Èèyàn wá kóṣẹ́ dọ́dọ̀ Ọlọ́run, ó kó òrùn, ó kó àwẹ̀, ó kó zàká, ó kó àjì, ó kó gbogbo ẹ̀, ìwà dáadáa wà ń bẹ̀. Kí náà èyí tó máa tẹ̀wọ̀n jù òun ni ìwà tó dáa. Ànábì ní kò sí tó máa tẹ̀wọ̀n tó. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni al-muamalatul shar'iyya. Al-muamalatu shar'iyya, iṣẹ́ téèyàn ó bá ṣe gbọ́dọ̀ bófin ẹ̀sìn mu. Mùsùlùmí ò ní máa ta tẹ́tẹ́, ò ní máa iṣẹ́ ńlẹ̀ tẹ́tẹ́. Mùsùlùmí ò ní ta bàbá àjẹ̀bù, ò ní ṣiṣẹ́ ńbẹ̀. Mùsùlùmí ò ní ṣiṣẹ́ ní bírì. Mùsùlùmí ò ní ṣiṣẹ́ níbi àwọn ibi tọ́lọ́run ṣe léèwọ̀, ò ní tọ́tí, ò ní máa tẹ́lẹ́dẹ̀. Tó wá ti sọ pé wọ́n ń kírun, tó tún ṣe àwọn nǹkan tọ́lọ́run ò ṣe lófin, irú ìrun bẹ́ẹ̀ Ọlọ́run ò ní gbà. Ẹlẹ́karùn-ún ni al-mu'asharatul fadiliyya. Òun náà ni ìbá ẹbí lò lọ́nà tó lọ́lá. Ṣe dáadáa sí bàbá ẹ, ṣe sáwọn ọmọ, ṣe sáwọn ẹbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣe sáwọn àna ẹ. Àmọ́ ìta wá fẹ́ mú nínú márààrún tá a máa ṣàlàyé níwọ̀nba ráńpẹ́, òun náà ni al-imanul yakin, ìgbàgbọ́ òdodo. Fama huwa al-iman? Tó bá sọ pé ìgbàgbọ́, ìgbàgbọ́, gbọ́lọ́n gbọ́, gbọ́lọ́n gbọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹlòmíì ò mọ̀, wọ́n kàn ń gbọ́ ọwọ́ ọ̀rọ̀ yẹn ni pé ìgbàgbọ́, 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 kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìgbàgbọ́ ó nítumọ̀ mẹ́ta. Alákọ̀ọ́kọ́ òun náà ni al-iman, ìgbàgbọ́ nínú Ọlọ́run. Al-iman huwa i'tiqadul qalbi wa qawlul lisan wa amalul jawarih, yazidu bit-ta'a wa yanqusu bil ma'siyah. Alákọ̀ọ́kọ́ òun ni pé i'tiqadul qalbi, kí ló dìsọ́kàn, àdìsọ́kàn ẹ̀ sọ́lọ́hun, sáwọn èèyàn. Tó bá ti ládìsọ́kàn bú sọ́mọlàkejì ẹ, ò nígbàgbọ́. Orí wèrè kó tiẹ̀ kó sí kàngáǹsì, kíṣẹ́ tiẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀, kí iléeṣẹ́ tiẹ̀ jóná, kí kíní kan tiẹ̀ ṣe, kọ́mọ ẹ̀ tiẹ̀ kú, ò nígbàgbọ́ o. Àdìsọ́kàn ẹ̀ tí ò da yẹn, ó ti jẹ́ ká mọ̀ pé gbàgbọ́ ò da, torí pé ohun tó ń jẹ́ ìgbàgbọ́, ìkan nínú ìtumọ̀ ẹ̀ ni pé àdìsọ́kàn wa kò dáa. Ẹlẹ́ẹ̀kejì náà kan tí ìgbàgbọ́ kó sínú, òun náà ni kọ́ọ̀lù lisan. Tí nǹkan tó di sáyà bá da, tọkàn ẹ̀ bá mọ́, tó da, tó rèrò tó da, ó gbọ́dọ̀ tún máa sọ̀rọ̀ tó da. Ọ̀rọ̀ ẹnu èèyàn lèèyàn máa fi mọ fètì èèyàn. Tí wọ́n bá sọ̀rọ̀, ẹ mọ bí gbàgbọ́ ẹ̀ ṣe rí. Ẹni bá ti ń sọ̀rọ̀ tí ó dá, ìgbàgbọ́ ẹ̀ ti sick. Ẹni bá ti ń sọ̀rọ̀ burúkú, ìgbàgbọ́ ẹ̀ ti sick. Òun ṣe pé òun sọ̀rọ̀ àlùfànṣá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìgbàgbọ́ yẹn nǹkan ti ń ṣe, ó tí ì nígbàgbọ́. Ẹlẹ́ẹ̀kẹta ní amalul jawari, iṣẹ́ tá a bá ń fi oríkèéríkèé ara wa ṣe ní ó ń jẹ́ ìgbàgbọ́. Ìtì kọ́dùlù kọlùbì ń ta àdìsọ́kàn, kọ́lù lisan, ọ̀rọ̀ tá à ń fẹnu wa sọ, ìgbàgbọ́ nìyẹn. Àti amalul jawari, iṣẹ́ tá à ń fi oríkèéríkèé ara wa ṣe. Kí ló ń jẹ́ jawari? Èdè Lárúbáwá ó pín sí ọ̀nà méjì. Jawari a lè pè ní ẹranko abìjà. Ẹlẹ́ẹ̀kejì, jawari túmọ̀ sí àwọn part of the body that are in pairs, àwọn oríkèéríkèé ara tó wà ní méjì méjì. Ohun tá a bá fi ń ṣe ìgbàgbọ́ ni. Ojú ẹ, ohun tó bá fi ń ṣe ìgbàgbọ́ ni. Tó bá ti ń fojú wòwò kú wò, ìgbàgbọ́ ẹ ti sick. Gbogbo ìgbàwó orí nǹkan gidi wò láyé àfi blue film àtàwọn ìran míì tí ó dá, ìgbàgbọ́ yẹn ti sick, nǹkan kan ti ń ṣe nìyẹn. Kò ń ṣe pé ó bàjẹ́, nítorí pé nǹkan tó ń bá gbàgbọ́ jẹ́ márùn péré ni.
Topic míì nìyẹn lọ́tọ̀. Àkọ́kọ́ òun náà ni àṣírkù, kíyàn ṣẹbọ sọ́lọ́hun. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni alukufru, kíyàn ṣá ìgbàgbọ́ fọ́lọ́hun. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni àṣehérù, kíyàn máa pidán. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni anifak, kíyàn máa ṣe mọ̀nàfìkì, olójú méjì. Ẹlẹ́ẹ̀kẹrin, kíyàn máa ṣojú méjì, kúfúrú, ṣírkù, síhírù, nifak. Ẹlẹ́ẹ̀karùn-ún ni alibida, ń tànà bí ò ṣe ń tọ́lọ̀wọ̀n ní á ṣe táwa dáadáa lẹ̀ sínú ẹ̀sìn fúnra wa. Àwọn márùn-ún yẹn ní bá gbàgbọ́ jẹ́. Ṣùgbọ́n àwọn èyí tá à ń sọ yìí kò bá gbàgbọ́ jẹ́, àmọ́ yóò máa jẹ́ kó dínkù. Á jẹ́ ká mọ̀ pé eléyìí ò ní gbàgbọ́ tó kúnná. Tí ò wá lẹ̀ ti pó didi, Ọlọ́run ò ní gbà. Ohun tá a bá ń fetí wá ṣe lẹ́yìn ojú, tá a bá fi ń gbọ́ ìgbọ́kúgbọ̀, orin kórin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìgbàgbọ́ nìyẹn. Ẹni tí ò bá ti fi ṣe nǹkan tó dáa kò ní gbàgbọ́. Àwọn nínú àwọn jàwárí òun náà ni ọwọ́. Ibi tó bá fọwọ́ ẹ̀ mú, tó fọwọ́ ẹ̀ mú ní ó dìtámì bóyá onígbàgbọ́ àbó onígbàgbọ́. Kò nídìí kéèyàn sọ fún ẹ, ìwọ náà máa wò nǹkan tó fi ń ṣe. Bákan náà ni ẹsẹ̀, ibi tó ń fẹsẹ̀ rìn lọ máa wò ó. Ṣé lè bàbá Ìjẹ̀bú ni, ṣé òtẹ́ẹ̀lì ni, ṣé lè gbó ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ibi tí wọ́n ti fẹ́ lọ pààyàn ni? Ìwọ náà sọ fún rẹ bóyá gbàgbọ́ ẹ pé àbí òpè. Bákan náà nínú karùn-ún, nígbà tí mo kà mo wọ́ndà pé ṣé lè tún gbọ́dọ̀ wà ń bẹ ni? Wọ́n ní khashum, ihò mú méjèèjì, ihò mú wa méjèèjì tí wọ́n bá fi ṣe ìgbàgbọ́ ni. Níjọ́ tí mo wá gbọ́ pé wọ́n sọ pé àwọn kan máa ń fa gọ́ọ̀mù, àwọn kan máa lọ ń gbémú sí gọ́tà, wọ́n máa tún fa sọ́kàwé pé ó burú ju igbó lọ. Wọ́n máa gbọ́ ṣe pé Ọlọ́run mọ ohun tó ń sọ. Ó yẹn tó lọ gbémú sí sọ́kàwé, ṣé èèyàn nìyẹn tí tún fà á? So gbogbo àwọn ilé wọ̀nyí, ìwọ ni wàá máa sọ fún rẹ bóyá onígbàgbọ́ àbó onígbàgbọ́. Ohun tó bá ti fọkàn ẹ rò, tó bá ti ń fa wọn sọ, bákan náà tó bá fi jàwárí ẹ ṣe àwọn oríkèéríkèé ara márààrún wọ̀nyí. Báwo la ṣe wá fẹ́ mọ̀? Asbabu ziyadatul iman wa alamatuhu. Báwo lèyàn ó ṣe wá mọ̀ péyàn nígbàgbọ́? Báwo la ṣe mọ̀ péyàn nígbàgbọ́? Àti pé báwo nígbàgbọ́ ṣe lè máa lékún? Àkọ́kọ́, alhaya. Ẹni tí a bá mọ̀ pé ó nígbàgbọ́ yóò sì rí odidi ẹ̀sìn mú dọ́dọ̀ Ọlọ́run, á ní tìjú. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ní alhaya wal iman kòrónà, ìgbàgbọ́ àti ìmánì àti ìtìjú, ìtìjú àti ìgbàgbọ́, ó ní báyìí láwọn méjèèjì ṣe rí, wọ́n jọ ń rìn ni. Fa iza rufi ahadu aw iza rufi ahaduhuma rufi al-akhar. Tí wọ́n bá ti lè gbà kan lọ́wọ́ èèyàn, wọ́n gbà kejì. Téèyàn bá ti nígbàgbọ́ kò ní ní tìjú, téèyàn bá ti ní tìjú kò ní nígbàgbọ́. Ànábì sallallahu alaihi wasallam sọ pé iza lam tastahi fasna mashit. Tó o bá ti ní tìjú, má ṣe ohun tó fẹ́, má ṣe ohun tó wùn ẹ́. Ìtìjú ó jẹ́ kan nínú àwọn àmì tá a fi mọ̀ pé èèyàn nígbàgbọ́. Yọ èèyàn tí máa ń tijú, ah, eléyìí ní imán. Ẹlẹ́ẹ̀kejì òun àtàmọ́sùkù bí sunnati nàbí yìí. Kí lànà bí pa wá láṣẹ ká ṣe? Ẹni tí ń bá ti ń ṣe, ẹni tó nígbàgbọ́ nìyẹn. Béèyàn bá ti ṣe ohun tánà bí ní ká ṣe, ìgbàgbọ́ kò sí pẹ̀lú ẹ̀. Á lọ fún ìsinmi ráńpẹ́. Nígbà tá a bá padà dé láti ilé agbára, a máa continue níbi tí a bá dé. Iléeṣẹ́ Kaftan TV tí a wà, Ọlọ́run má jẹ́ ó jóná. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A káàbọ̀ padà síbi ìbánisọ̀rọ̀ wa láti iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ yìí, ẹ̀yẹn Kaftan TV. Ìbánisọ̀rọ̀ tí a ń bára wa sọ lórí ẹ̀, òun náà ni àwọn àmì tí a fi mọ̀ pé èèyàn nígbàgbọ́ àti báwo ló ṣe lè máa lékún.
Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó sọ fún wa wípé ibi tá a dé ní ká nígbàgbọ́, ká di súnà nábì mú, ohun tánàbí pa ní ká ṣe, ká ṣe, ká tẹ̀lé. Torí pé òjíṣẹ́ Ọlọ́run sọ pé kò ní ṣe ohun tó bá fẹ́ àfi ohun tọ́lọ́run bá fẹ́ kó ṣe. Òjíṣẹ́ Ọlọ́run wa sọ pé mo búra pẹ̀lú tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ ẹ̀ pé la yu'minu ahadukum, ẹnìkan kan nínú yóò tí ì lè di ẹni tó nígbàgbọ́. Yáni kò tí ì lè rí ọwọ́ ẹ̀ fi ṣe nǹkan tó fẹ́, kò tí ì lè rí ẹsẹ̀ fi ṣe nǹkan tó fẹ́, kò tí ì lè rí ojú ẹ̀ fi wò nǹkan tó fẹ́, kò tí ì lè retí ẹ̀ fi gbọ́ nǹkan tó fẹ́, kò tí ì lè rí ọwọ́ ẹ̀ fi di nǹkan tó fẹ́ mú, kò lè tí ì lè rẹ́nu ẹ̀ fi sọ nǹkan gidi, ọkàn ò tí ì lè rò nǹkan tó dáa. Hátà ó dìgbà tó jẹ́ pé akúnà àhábù ilayhi min walidi wa waladi, ó dìgbà tí ń bá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí, jẹ́ pé èmi ló fẹ́ràn ju bàbá ẹ̀ àtọmọ tó bí inú lọ. Nítorí pé téèyàn bá lọ fẹ́ràn àwọn ọmọ àti bàbá àti ẹbí èèyàn jòjíṣẹ́ Ọlọ́run lọ, kò ní rí ohun tí ànábì mú wá látọ̀dọ̀ Ọlọ́run tẹ̀lé, yóò wá mú bọ́ sínú ìbínú Ọlọ́run. Ṣùgbọ́n tó bá tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam tó nífẹ̀ẹ́ òjíṣẹ́ Ọlọ́run, á fi ìfẹ́ yẹn pa ti àwọn òbí tí wọ́n ń pa láṣẹ aburú, ọmọ tó fẹ́ gbé kọlu Ọlọ́run yóò fi parẹ́. Ànábì fi sọ bẹ́ẹ̀, kò ní ká má nífẹ̀ẹ́ òbí wa, tó ẹlòmíì ò ní gbọ́yé. A ní ànábì tún sọ pé ká má fẹ́ràn òbí wa. Rárá, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tífẹ́ ànábì bá jọba lẹ́mìí ẹ̀, wàá lè rí iṣẹ́ Ọlọ́run tó mú wá, wàá rí tẹ̀lé. Nígbà tí òbí ẹ bá fẹ́ sọ pé deviate, ọmọ fẹ́ mú ẹ deviate, ò ní lè deviate. Bákan náà ni pé àṣàgáfù ahubulgairi, èyí ó máa nígbàgbọ́ nígbà tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì. Ànábì sallallahu alaihi wasallam ó sọ pé la yu'minu ahadukum, ẹ̀ tí ì nígbàgbọ́, ẹnìkan nínú yóò tí ì lè di olùgbàgbọ́ òdodo hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ó dìgbà tó bá fẹ́ fọmọ ọ̀yẹ́ ẹ̀hún tó fẹ́ fúnra ẹ̀. Oníwọ̀ nígbàgbọ́, ìwọ bẹ̀rù Ọlọ́run, páyọ̀ Ọlọ́run, ẹni Ọlọ́run ni ẹ́, ó dẹ̀ fẹ́ dáadáa fún rẹ̀, ò fẹ́ fẹ́ ọmọlàkejì, ó tí ì nígbàgbọ́. Ó dìgbà tó bá di pé ohun tó fẹ́ fúnra ẹ̀ yẹn, ó fẹ́ kó lówó, ó fẹ́ fọmọ yẹ, ó fẹ́ kó kọ́lé, ó fẹ́ fọmọ yẹ, ó fẹ́ kó ṣàìsàn, ó fẹ́ fọmọ yẹ. Tó bá ti rí bẹ́ẹ̀, ó ní máa fa burúkú ọmọlàkejì. Ẹni tí ó máa jẹ́ onígbàgbọ́, òun lẹni tí ó bá fẹ́ràn ọmọ ìyá ẹ̀ gẹ́gẹ́ bí ara ẹ̀, ní tó fẹ́ fún rẹ̀, ó fẹ́ fẹ́ lómi. Bákan náà, òun ni pé hubbu man nasara dina Muhammad, man nasara dina Muhammad, kíyàn nífẹ̀ẹ́ sáwọn tó bá rán ẹ̀sìn lọ́wọ́. Ẹni tó nígbàgbọ́ nìyẹn. Àwọn tí ń bá rán ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́, wàá máa fẹ́ràn wọn, wàá máa ṣe dáadáa fún wọn, wàá máa ṣèrànlọ́wọ́ fún wọn. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní ayatul iman, àmì ìgbàgbọ́, hubbul ansar, òun náà ní ká máa nífẹ̀ẹ́ sáwọn tó bá rán ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́. Wa ayatul nifak, àmì òṣojú méjì, òun náà ní bugudul ansar, kéèyàn máa kórìíra àwọn tó bá ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Èèyàn máa ń fẹ́ràn àwọn ẹni Ọlọ́run ni, wọ́n máa ṣe dáadáa sí wọn. Ìyẹn ni wàá fi mọ̀ pé lóòótọ́ ìgbàgbọ́ nú Ọlọ́run nígbàgbọ́, ó sì ró ti di ẹ̀sìn ṣe dọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, òun ni almasaratu bil hasanati walmasa'atu bisayyi'a, kéèyàn máa dunnú síṣẹ́ rere, tó bá ríṣẹ́ rere ṣe inú àdùn, tó bá wá ṣiṣẹ́ aburú inú àbàjẹ́, àmì ìgbàgbọ́ nìyẹn. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní ìzásáràtíkà hasanatuka wàsá àtíkà màsá àtúkà fa anta mumin. Tó bá ń ríṣẹ́ rere ṣe inú àmàdùn pé alhamdulillah, mo rírun kí, mo rí àwọn èèyàn fún ní nǹkan, mo rí dáadáa ṣe inú àwẹ̀ yìí, mo rí àwọn èèyàn ràn lọ́wọ́, inú àmàdùn, ìgbà onígbàgbọ́ nìyẹn. Àìnígbàgbọ́, téèyàn bá ti ń ṣiṣẹ́ eré, inú á máa bàjẹ́, á máa rò pé iṣẹ́ eré yẹn fẹ́ bà tòun jẹ́. Ọlọ́run ní tọ́ha má anzalna alayka al-Qur'ana litashqa. Eré ànábì, mi ò sọ Qur'an kalẹ̀ fún ẹ láti bá àbáyé ẹ jẹ́. Kí ni Qur'an? Ẹ̀sìn dáadáa, iṣẹ́ eré. Kò yí pé mo ní kó ṣe kí n bá lè wá nínú òkè ń pa dúkìá èèyàn run. Ànábì ni ó máa ń jẹ́ kó lékún sí ni. Sọ tó bá wọ́n rí dáadáa yẹn ṣe, onítọ̀rọ̀ àánú ṣe, orí dáadáa ṣe, tínú ẹ bá ń dùn, onígbàgbọ́ ni. Tó bá wá dẹ́ṣẹ̀, tó bá bẹ̀rù jẹ́ pé ah, èmi náà mo tún ṣe eléyìí, Ọlọ́run máa foríjì mi, ah, báwo ló ṣe jẹ́ ẹ́, Ọlọ́run máa foríjì mi. Tí ó bá ẹnu ẹrẹ́ lómi, á kàn déédéé á ṣe gìrì bí ìgbà pé iná gbé, iná ò gbé, ìwà ẹ̀ṣẹ̀ tó dá ló ń rántí. Ah, Ọlọ́run máa mú mi.
Má máa fi ẹ̀ṣẹ̀ yìí mú mi, máa foríjì mi. Iza sa'atika saratika hasanatuk wa sa'atika masa'atuk fa anta mu'min. Oríṣẹ́ rẹ̀ ṣe, inú ẹ̀ ń dùn, olùgbàgbọ́ òdodo ni ẹ́. Tó bá dẹ̀ sí wà bàjẹ́ àbò dẹ́ṣẹ̀ kan tó bá bá ẹnu jẹ́, olùgbàgbọ́ òdodo náà sì ni ẹ́. Ẹ̀ṣẹ̀ ò yọ̀yàn kúrò nínú ìjọ olùgbàgbọ́ òdodo. Ó dìgbà tí ẹ̀ṣẹ̀ yẹn tó bá tó kà kún kó tó yọ ẹ́ kúrò nínú olùgbàgbọ́ òdodo. Tó gbé ìdátọ́lọ́run dá wa ni pé ká dẹ́ṣẹ̀, a lè rọ́gbọ́n dá, ló fi ní ká máa tọrọ istigfar istigfar. Tá bá dẹ̀ ti dá kan, ká má tún padà lọ síbẹ̀, ká tọrọ àforíjì. Òjíṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run bá tọ́lá ẹ̀ga sọ pé tí ẹ bá máa dẹ́ṣẹ̀, máa kó yín kúrò lórí ilẹ̀, máa kó àwọn ẹ̀dá tuntun míì wá tí wọ́n máa ṣẹ̀ mí, wọ́n dẹ̀ máa máa tọrọ àforíjì, máa dẹ̀ máa foríjì wọn. Ṣùgbọ́n àwọn tí inú máa ń bí, tọ́lọ́run máa ń bínú sí, làwọn tí wọn kì í bìkítà nípa ẹ̀ṣẹ̀, wọn kì í wọ́rì, wọ́n kàn máa dẹ lọ́n tí wọ́n ní àṣẹlẹ̀ náà wá ní kékeré náà wá ní. Ṣùgbọ́n bó bá ti da bó ṣe kéré tó yẹn, ó bẹ̀ nínú jẹ́, olùgbàgbọ́ òdodo ni ẹ́. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ní ìtanràn ẹ̀ṣẹ̀ kan kò tó nígbà téèyàn bá, kò sí ìtanràn ẹ̀ṣẹ̀ tó tó pé nígbà téèyàn bá rántí ẹ̀ṣẹ̀ tó dá kínú ẹ̀ bàjẹ́. Ó ní ìtanràn ẹ̀ṣẹ̀ tó tó láyé yìí ò sí. Ó rántí pé èmi ni mo ṣe báyìí, inú ẹ̀ wá bàjẹ́, inú ẹ̀ ò dùn, ó yìí wà lónú olùgbàgbọ́ òdodo. Ṣùgbọ́n yẹn ò fún wa ní impression pé ká máa wá dẹ́ṣẹ̀, a kò fi yẹn mọ́rọ̀ wá bínú Ọlọ́run ṣe máa ń dùn sí ìtọrọ àforíjì sí ni. Bákan náà, nínú àwọn àmì tá a fi mọ̀ pé èèyàn ní ìgbàgbọ́, èèyàn máa ro nǹkan tó da lọ́kàn, èèyàn máa sọ̀rọ̀ tó da, èèyàn máa rí nǹkan tó da, yóò máa gbọ́ nǹkan tó da, yóò máa rìn lọ bí nǹkan tó da, yóò máa gbọ́ nǹkan tó da mú. Òun ni wípé kéèyàn kórìíra àìmoore, ìkọ́ra olùkúfùrù. Kéèyàn àìmoore kò ń ṣe nǹkan tó da, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Kéèyàn wá kórìíra ẹ̀, àmì ìgbàgbọ́ ni. Ànábì ní àwọn nǹkan mẹ́ta kan ń bẹ, ẹni tó bá ní lára yóò rí adùn ìgbàgbọ́. Nínú mẹ́tẹ̀ẹ̀ta, ìkọ́nú ẹ̀ ni pé kéèyàn kórìíra láti padà sí àìmoore kèfèrí lẹ́yìn tó ti nígbàgbọ́. Kéèyàn kórìíra láti padà sí kèfèrí lẹ́yìn tó ti nígbàgbọ́, nínú àwọn àmì ẹ̀ ni. Bákan náà, òun náà ni kéèyàn máa kírun. Ẹni bá nígbàgbọ́ gbọ́dọ̀ máa kírun fọlọ́run. Àṣẹ ọtọ́lọ́run pa wá ni. Ọlọ́run ní akimu salat tarafa inahar wasulafa mina layl innal hasanat ibn sayyat. Wàá máa kírun, wàá máa yọ zakat, wàá máa ṣe kíni, wàá máa gbàwẹ̀, àmì ìgbàgbọ́ ni. Bákan náà, ànáfàkọ̀, ẹni bá nígbàgbọ́ yóò máa ná, kò ní yahun. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, Ọlọ́run bá sọ inú Al-Qur'an pé qad aflahal mu'minun, àwọn tó gbọ́ Ọlọ́run gbọ́ wọ́n ti jèrè. Alladhina hum fi salatihim khashi'un, àwọn tó máa ń páyà Ọlọ́run lórí ìrun wọn. Alladhina yukimuna salat, Ọlọ́run náà sọ bẹ́ẹ̀, àwọn tí wọ́n ń kírun, li zakati fa'ilun, wọ́n máa ń yọ zaka nínú nǹkan tá a fún wọn, wọ́n ń ná. Alladhina yukimuna salata wa mimma razaqnahum yunfikun, ihun tí Ọlọ́run tó fún wọn, tó pèsè fún wọn, wọ́n ná. Nínú àwọn àmì ìgbàgbọ́ ni al-iradu anil lagwi. Mo ti sọ yẹn lẹ́ẹ̀kan nígbà tí mo sọ nípa àwọn nǹkan tá à ń pè ní ìgbàgbọ́, pé kéèyàn má máa sọ̀rọ̀ àlùfànṣá, ọ̀rọ̀ tí ò da, ẹni tó nígbàgbọ́ ló, tí ò nígbàgbọ́ ló máa ń sọ. Bákan náà, òun ni wípé nínú àwọn àmì tá a fi mọ̀ pé èèyàn nígbàgbọ́, òun náà ni hifsul farji, èèyàn máa ṣọ́ abẹ́ ẹ̀. Ànábì lójú máa ń ṣe ṣìnà o, ọwọ́ méjèèjì máa ń ṣe ṣìnà, etí náà máa ń ṣe. Ó ní ṣùgbọ́n ẹ̀ ní mọ̀, ẹni tí ó jẹ́ á mọ̀, tí ó yùsọ̀dínkù wal farju, abẹ́ ló máa tú àṣírí bóyá ojú ń ṣe ṣìnà. Abẹ́ ló máa tú àṣírí. Tí ó bá yìí ń fojú ṣe fọwọ́ ṣe, tí abẹ́ ò bá tí tú àṣírí ẹ̀, kò ní tí hàn. Ó dìgbà tí abẹ́ bá wá attempt ẹ̀. Àwọn tí bá máa ń ṣe bẹ́ẹ̀, ó ní ìgbàgbọ́ wọn ó ti weak. Dóòkò ìbàjẹ́, ṣùgbọ́n ó ti weak. Ṣùgbọ́n òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa wípé èèyàn ò ní wà ní mùmínì kó máa ṣe ṣìnà, á kọ́kọ́ padà sípò àìsígbàgbọ́. Nítorí pé tíyàn bá fẹ́ attempt láti ṣe ṣìnà, ìgbàgbọ́ bí aṣọ ni tọ́lọ́run máa ń gbé wọ̀nyàn, wọ́n wá bọ́ kúò, wọ́n á gbé sórí ẹ̀ báyìí, á wá dàbí ẹ̀ṣú òjò lókè.
Ó dìgbà tó bá parí ìwà àbàjẹ́ yẹn kó tó dá gbàgbọ́ padà sí lára. Èèyàn ò ní fi ìgbàgbọ́ ṣe ìwà àbàjẹ́, àṣẹ Ọlọ́run ni. Àwọn mọ̀lẹ́kà máa bọ́ ìgbàgbọ́ kúrò lọ́rùn ẹ̀ báyìí, wọ́n á gbé sókè. Ó dìgbà tó bá parí ìwà àbàjẹ́ yẹn kó tó dá padà fún. Ó wá nídìí láti túbá, láti mọ̀ wípé òun ti ṣe Ọlọ́run, kó banújẹ́. Nínú àwọn àmì ìgbàgbọ́ ni húsínú lè kólùkì, ìwà tó dáa, ìwà tó dáa. Wọ́n bèèrè lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam pé kí ni ìtumọ̀ ìwà tó dáa? Ànábì ní, wọ́n lè bèèrè lọ́wọ́ Aisha náà, kí ni ìwà ànábì? Ànábì ní, Aisha ní ìwà ànábì ní alukur'an. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo nǹkan tó wà nínú alukur'an ànábì tẹ̀lé. Ẹni tó bá níwà tó fẹ́ níwà tó dáa, kó tẹ̀lé àwọn nǹkan tí alukur'an bá sọ. Ọlọ́run kó má ṣe fún wa ṣe, àtẹ̀mí àtẹ̀yìn kọ́lọ́run kó ṣe nírọ̀rùn fún wa. Bákan náà, nínú àwọn àmì ìgbàgbọ́ òun náà ni kéèyàn ṣe ìjírá kúrò níbi ẹ̀ṣẹ̀. Kí ló ń jẹ́ ìjírá? Kéèyàn jìnnà, kó sá kúrò fún ẹ̀ṣẹ̀, kó travel away from sinning, kó má máa dẹ́ṣẹ̀. Tí ò bá ti máa hùwà ẹ̀ṣẹ̀, èyí tó bá ṣèṣì dá yóò tọrọ àforíjì. Kó má di pé ó ti di gbogbo ìgbà, ó ti di gbogbo ìgbà, kó máa fọkàn balẹ̀ tí pé Ọlọ́run ó foríjì òun. Nọ́fìlà rákà méjì ló ní ìdí. Irú ọ̀rọ̀ tí Ṣẹ̀tánì sọ nínú àwọn lẹ́kṣọ̀ wa kan, àwọn Musa àti Ṣètọ́n wọ́n jọ ń sọ̀rọ̀. Ṣètọ́n àwọn Ọlọ́run ó foríjì òun. Musa ní ṣé òótọ́ ni? Ọlọ́run ní ó wà bẹ́ẹ̀ lóòótọ́. Ó mọ gbólóhùn tí ó sọ tí ó fi rí àforíjì, ṣùgbọ́n èmi Ọlọ́run ò ní jẹ́ ó rántí wí. Ọlọ́run kó má ṣàṣe àánú ẹ̀ fún wa, kó má ṣe wá lẹ́ni tí yóò máa fọkàn balẹ̀ lórí ẹ̀ṣẹ̀. Ìtí a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ kó ṣe wá ní àǹfààní. Àmì tí mo bá yín sọ̀rọ̀ náà ni ọmọ yín Suleiman Bello, tí mo jẹ́ mufasir àgbà fún gbogbo ìlú Àgélété Ìkòyí ní agbègbè Ibà. Kí Ọlọ́run kó má ṣe fún wa ní àgbọ́yé rẹ̀, kí Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa. Iléeṣẹ́ wa Kaftan TV, Ọlọ́run má jẹ́ ó jóná o. Àgbà àwọn òṣìṣẹ́ bẹ̀, àwọn olùdásílẹ̀ bẹ̀, Ọlọ́run kó má bá fìṣọ́ ẹ̀ṣọ́ wọn. Ààbò tó péye, Ọlọ́run má tàbá ṣe fún wọn. Wasalaamu alaykum wa rahmatullah wa barakatuhu.